Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà odò, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín. Orúkọ mi náà sì yí padà, Olúwadámiláre náà ni mò ń jẹ́. Ṣùgbọ́n kí tó tẹ̀síwájú, mo náyọ̀ láti sọ fún yín pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba àti àtìlẹ́yìn Pepsi ẹlẹ́rìndòdò yìí, òun náà ló ń fún mi ní okun àti agbára láti lè máa fún yín láwọn ìtàn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ìjẹ́ ìtàn wo mo mú wá fún yín lónìí? Òun náà ni ìtàn Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, máa bẹ̀yìn, máa dẹ̀ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi tẹ like button orí fóònù yín àti fi subscribe orí fóònù yín láti lè máa gbádùn mi lọ síwájú lọ síwájú sí i. Ẹ ṣé gidi gan. Aláàfin Ọ̀yọ́.
Wọ́n ní ayé àtijọ́, ìlú Ọ̀yọ́ jẹ́ ọ̀kan lára àwọn ìlú tó lágbára jùlọ nílẹ̀ Yorùbá, tí gbogbo ènìyàn sì ń bọ̀wọ̀ fún agbára rẹ̀. Ní àárín ìlú yìí ní Aláàfin Ọ̀yọ́, ọba aláṣẹ àti alágbára, jókòó lórí àga ìjọba rẹ̀. Aláàfin jẹ́ aṣojú agbára, òfin àti àṣẹ, ẹni tí gbogbo ìlú gbọ́dọ̀ tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ láì bẹ̀rù. Ṣùgbọ́n agbára ń bẹ pẹ̀lú ṣùgbọ́n agbára ń bísúnbọ̀ bọ àwọn ará ṣẹ àlórí àṣẹ ọ̀nàdìgbò. 2 Ní ọjọ́ kan, ìṣòro ńlá kan bẹ̀rẹ̀ sí dojú kọ ìjọba Ọ̀yọ́. Àwọn ọ̀tá láti ìta bẹ̀rẹ̀ sí kọlu ìlú náà. Àwọn ènìyàn bẹ̀rù, wọ́n sì ń wò sí Aláàfin gẹ́gẹ́ bí ẹni tí yóò dá wọn là. Aláàfin kò bẹ̀rù. Ó pe àwọn jagunjagun rẹ̀ àti àwọn olórí ìlú jọ láti gbìmọ̀. Mọ̀ pé ogun kì í ṣe agbára nìkan, ṣùgbọ́n ọgbọ́n àti ìṣètò ló tún ṣe pàtàkì. 3 Pẹ̀lú ìmọ̀ràn àwọn àgbà àti àwọn ọlọ́gbọ́n, Aláàfin dá ètò kan sílẹ̀ láti dá àwọn ọ̀tá dúró. Ogun bẹ̀rẹ̀. Ilẹ̀ gbóná, àwọn jagunjagun Ọ̀yọ́ sì fi agbára wọn hàn ní àárín ogun náà. Ó dàbí ẹni pé ọ̀tá máa ṣẹ́gun torí agbára wọn pọ̀ gan, ṣùgbọ́n Aláàfin dúró ṣinṣin, ó sì ń fi ìgboyà fún gbogbo ọmọ ogun rẹ̀. 4 Ó rán àwọn ọmọ ogun lọ síbi tó yẹ, ó sì lo ọgbọ́n láti yí ipa ogun padà. Ní ìkẹyìn, agbára àti ọgbọ́n Ọ̀yọ́ ṣẹ́gun, wọ́n sì lé àwọn ọ̀tá kúrò ní ilẹ̀ wọn. Ìlú kún fún ayọ̀, àwọn ènìyàn sì yin Aláàfin fún ìgboyà àti ọgbọ́n rẹ̀. Ṣùgbọ́n Aláàfin rántí pé agbára ọba kì í ṣe tirẹ̀ nìkan, ṣùgbọ́n ti gbogbo ìlú ni. 5 Ó bẹ̀rẹ̀ sí ṣe ìlànà tuntun láti mú kí ìlú túbọ̀ lágbára, kí ìṣòro bẹ́ẹ̀ má tún ṣẹlẹ̀. Ìjọba rẹ̀ di àpẹẹrẹ fún àwọn ìlú míì, tí gbogbo ènìyàn sì ń kọ́ lára rẹ̀. Orúkọ Aláàfin Ọ̀yọ́ tàn káàkiri gẹ́gẹ́ bí ọba ọlọ́gbọ́n àti alágbára. Nítorí náà, ìtàn Aláàfin Ọ̀yọ́ fi hàn pé ọba gidi kì í ṣe ẹni tó ní agbára nìkan, ṣùgbọ́n ẹni tó ní ọgbọ́n, ìgboyà àti ọkàn láti dá àwọn ènìyàn rẹ̀ là, ẹni tí ìtàn rẹ̀ máa wà títí láé.